أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. مكروا ومكر الله والله خير الماكرين. مكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí Ọlọ́run Ọba, mo fi yín fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run Ọba kó wọ́n sáà bá mi gba kíkí, kó sì bá mi gba ìyìn tí mo ṣe fún Ànábì náà. Wá kí gbogbo wa ní gbogbo àyíká yìí tí ẹnì kọ̀ọ̀kan wa tí a bá wà wípé a kú dédé àsìkò tí Ọlọ́run bá ní kí a máa wo fídíò wa yìí. Ohun tó gbé mi jáde ní ọ̀rọ̀ fídíò tí ó tún ti jáde. Fídíò náà ó jẹ́ fídíò tọ́lọ́run ní kí ọjọ́ fídíò náà kí ó ti pẹ́ díẹ̀. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀, wọ́n sọ pé ẹyọ kan ṣoṣo ni. Kò sì sọ́gbọ́n tí ẹ̀dá bá fi lè dá, tó bá tọ́ irọ́ wò láti pé irọ́ ló fẹ́ fi ṣe ayé. Mò ń bọ̀ wọ Ọlọ́run Ọba ni, kò yá ní 20 ọdún. Wọ́n sì ní tí irọ́ bá lọ ní 20 ọdún, ọjọ́ kan ṣoṣo ni òdodo yóò bá. Kó tó di pé màá lọ jìnnà níbi ọ̀rọ̀ fídíò yẹn láti pé kí ẹ rí, kí ẹ sì tún gbọ́ díẹ̀ nínú nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n sọ nínú platform. Bí ó ti ṣe rí lára mi, tó bá jẹ́ pé bó ṣe rí lára mi àti gbogbo nǹkan tí kálukú máa ń sọ, tó bá jẹ́ pé òun ni mo ní mo fẹ́ gbé jáde fún wa ní ìsìn láti pé kí a mọ̀ gbọ́. Voice notes ní ọ̀pọ̀ nínú nǹkan tí a ò bá mọ̀ gbọ́ púpọ̀ jù, wípé ó fẹ́ dàbí ẹni wípé bóyá Olúwa rẹ̀ ò rí kankan sọ àbí kò rí nǹkan ṣe ni ló jẹ́ kí n gbìyànjú láti pé kí n yọ díẹ̀ níwọ̀nba nínú rẹ̀ láti pé kí ẹ gbọ́ analysis tí àwọn èèyàn tó ń ṣe lórí bó ti ṣe ń ṣẹlẹ̀. Mo wá ń fi àsìkò yìí tún wá fi ń rọ gbogbo àwọn tó bá jẹ́ bloggers, pàtàkì jùlọ àwọn bloggers ìlú Ògbómọ̀ṣọ́ tí a lérò wípé Lọ́baníkà ní problem Ògbómọ̀ṣọ́. Ó dàbí ẹni pé bóyá tó bá ṣe ti kú, pàápàá gan á ti nísinmi. Kì í ṣe pé kó dákẹ́ nìkan, tó bá tiẹ̀ kú ni, ó dàbí ẹni pé á nísinmi. Àtẹni tí ó rí mi rí, àtẹni tí ò rí mi rí, àtẹni tí nǹkan pè mí rẹ̀ pọ̀ rí, n tiẹ̀ tí rí ẹnì kankan nínú gbogbo wọn tí nǹkan ti pa èmi pẹ̀lú rẹ̀ pọ̀ rí rárá rárá. Kò tí sí kankan nínú wọn tí ó tí lè sọ pé bóyá nǹkan kan pa èmi pẹ̀lú àwọn pọ̀ rí. Tí ó sọ pé bóyá nǹkan báyìí pè mí rẹ̀ pọ̀ wípé torí pé mo ló jẹ́ kí n mọ̀ níwà rẹ̀, ó lè ṣe nǹkan báyìí, ó lè ṣe nǹkan báyìí, tọ́lọ́run pé kó ṣẹlẹ̀ láàárín mi pẹ̀lú wọn rí. Tí wọ́n á feel wípé ní táwọn lè fi ṣayé ni pé kí àwọn jáde sí Lọ́baníkà torí pé ó ti jáde tó ti ń sọ tí ń jẹ́ òkodoro ọ̀rọ̀. Apẹnusọ, apẹnusọ, apẹnusọ láti pé kí a má lọ jìnnà lórí rẹ̀. Kó tó di pé màá wá lọ jìnnà, mò ń rọ gbogbo ẹ̀yin bloggers ní gbogbo àyè ibi tí ẹ bá wà, ẹ súnmọ́ bí, ẹ wá wo àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ gbé sí yìí. Ẹ wo fídíò yẹn, kẹ wá wo àwọn ọ̀rọ̀ tí ẹ fẹ́ gbé sí yìí, kẹ wá gbọ́ ohun tí mo fẹ́ sọ lórí àwọn ọ̀rọ̀ tí ẹ wò yẹn àti èyí tí ẹ gbọ́. Kẹ wá padà wá lọ rí compare and contrast ẹ̀. Ibi tí wọ́n bá gbé tí máa ń ṣẹ́ èpè alájọbí, alálẹ̀ ìlú, ibi tí wọ́n bá gbé tí máa ń ṣẹ́ èpè rẹ̀ fún ẹ̀dá, ẹ lọ ṣẹ́ lórí èmi Zubairu Muhammad Taofeek. Tó bá ṣe pé bóyá Mo bá ní kínníkínní ìlú Ògbómọ̀ṣọ́ nínú mi, tàbí ti ọba, àbí tẹlẹ́sìn kan, àbí ti individual ẹnìkan láàyè ibì kan. Èyí tẹ́ rí tẹ́ gbìyànjú láti pé kẹ́ ṣe nípa mi, ẹ ṣì rìn o, ẹ sì ṣì gbé. Torí tí màá fi wọlé Ọlọ́run ọba, mi ò lè ever gbàgbé nǹkan tẹ́ sọ sí mi àbí nǹkan tẹ́ ṣe sí mi. Torí mo mọ tí ojú mi rí lórí ìrìn yìí. Ó ṣe ojú mi kòró ni. Ohun tó bẹ̀rẹ̀ lójú mi ni tí mo rí ìpìlẹ̀ rẹ̀, tí mo wá jáde, tí mo wá sọ fáyé pé kíní yìí ò dáa. Tó wá di pé látìgbà tán tí ń wò pé irọ́ ni, òótọ́ ni, Ọlọ́run wá ní kó di òdodo mọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ pé wọ́n ti rí pé nǹkan tí mo wí nìyẹn. Kódà ẹlòmíì gan ń jẹ̀ka àwọn ọ̀rọ̀. Mo rẹ́ni tó ti pè mí rí, tó sọ wípé, "Bàbá, mo fi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín. Mo ti bú yín, bú yín, bú yín, bú yín, mo ti sọ̀rọ̀ burúkú nípa yín níjọ́ tí kíní ti wà. Àmọ́ ńgbà tí mo bẹ̀rẹ̀ sí máa ṣèwádìí, ìjọ́ tí mo lọ rí gbọ́, tí mo lọ rí bá ẹnìkan tí mo bá pàdé, tónítọ̀hún sì ń fi ìgbésí ayé rẹ̀ tí ń fi ń búra wípé òun bá Yunusa gbé ẹbọ. Nígbà tá a fẹ́ kọ́ bẹ̀rẹ̀ pé wọ́n ń gbẹ́bọ, wọn ò gbẹ́bọ, wọ́n ṣe kíní, wọn ò ṣe kíní. Ó búra fún mi níjọ́ náà pé wàláì tàláì pé ẹnìkan ò sọ fún òun nígbà tóun ti wá bónítọ̀hún pàdé tó sọ pé òun yìí o, mo ti bá Yunusa gbé ẹbọ dáadáa. Ìgbà tí wọn mọ mádé wọn ṣe mọ́ níbi ẹbọ táwọn ń gbé, ni lòun padà lẹ́yìn rẹ̀. But kò ṣeé jáde sí ayé láti mọ sọ fáwọn èèyàn pé òun gbẹ́bọ torí pé àáfàá ni. Ń tì lójú láti pé kó ṣe kíní yẹn. Ní bó ṣe rí nìyẹn mọ́. Ṣé bó ṣe rí nìyẹn? Pẹ̀lú ògo Ọlọ́run, láàárín mi pẹ̀lú Ọlọ́run ọba mi, mo ní àmójúkúrò, mo sì ní àforíjì gbogbo tó bá ṣẹlẹ̀ láàárín mi pẹ̀lú rẹ̀ àti gbogbo nǹkan tó sọ nípa mi. Síbẹ̀síbẹ̀, mo fẹ́ ṣèrànlọ́wọ́ kinní kan látọ̀dọ̀ mi. Màá dá àdúrà báyìí, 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 báyìí jọ. Màá ṣe fún ẹ. Nígbà tó jẹ́ pé Ọlọ́run fi ìjókòó àdúrà, ó fi rọ̀ mí lọ́rùn. Ohun gbogbo lọ̀bùn òní bí tòórùn kọ́. Gbogbo kọ́ ni mi ò ní, àmọ́ bí kí n má lè jókòó ṣàdúrà kọ́. Àárín mi pẹ̀lú Ọlọ́run ọba ó gbọngbọ́n, tó sì jẹ́ nǹkan tó fi mí ní àyàbalẹ̀ láti ìgbà tí mo ti wà ní kékeré ni. So mo wá sọ fún onítọ̀hún, mo ní pẹ̀lú ògo Ọlọ́run, a bá ṣe àdúrà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá ní kí n dákun torí Ọlọ́run. Wọ́n bá mi ṣe káàdì sórí fóònù mi, wọ́n bá mi ṣe káàdì ₦2,000 níjọ́ náà. Mo ṣe, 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 ó nígbà tó jẹ́ pé òun ti ní nọ́mbà yẹn wọ́n ṣe sórí rẹ̀. Ní kó má worry. Mo ní pẹ̀lú ògo Ọlọ́run, mo finú fẹ́ dọ̀. Màá bọ́ ṣe àdúrà báyìí, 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 báyìí. Tó bá sì dọ́dọ̀ àwọn àlfáà, kó béèrè pé àdúrà báyìí, báyìí, bó o ló ṣe tó àti bó o ló ṣe rí, kò lè mọ tí mo fẹ́ bọ́ ṣe. Láàárín mi pẹ̀lú Ọlọ́run, lọ́jọ́ náà gangan náà mo bá ṣe. Mi ò jẹ́ kó dijọ́ kejì gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún un. Ṣé bẹ́ni tó ti bú mi ni, ṣé bẹ́ni tó ti yẹ̀yẹ́ mi nínú àìmọ̀kan ni ó sì ṣèwádìí. Wàláhì mo lámójúkúrò fún un. Mi ò mẹ́ o, mi ò mẹ́ o mọ̀ mí. Nǹkan ò gbé mi pẹ̀lú rẹ̀ pọ̀ wá fi wípé a fool at 40. Look at me and look at me and look at me and call me a fool at 40. Ah, mo wà reasonable a bit. Bí n bá tiẹ̀ wà reasonable enough, mo ti bí n tó tó ẹ lọ́jọ́ orí tí mo sì dúró lórí rẹ̀, tí mo ń ṣe responsibility mi lé lórí. Àtòun àtìyàwó àtọmọ, ó ń ṣiṣẹ́, kì í ṣe pé kò ṣe, ó sì tún lọ ilé ìwé. Mo tún sọ pé ó ti parí, èyí tó parí yẹ kò tún tí tẹ́ mi lọ́rùn, tún wá lọ síwájú sí i. Gbàgbé pé pọ́ùn sáré wáṣẹ́ kálẹ̀ káàkiri. I will personally make sure you get to the top. Èmi tí mò ń sáré kọ́mọ mi ó lọ sókè, wọ́n bá wá kọ́mọ ọlọ́mọ oṣù bóun tèmi ó sì lọ sókè. Tèmi dẹ̀ ń progress lójoojúmọ́. Báwo mo ṣe lè fẹ́ mọ wá burú fọ́mọlàkejì? Kí ni mo fẹ́ gain? Ọ̀rọ̀ yìí ń pa mí lẹ́kún nínú mi, ò sì forgive yín láyé lọ́run. Bí mo ṣe tún rántí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ bú mi pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní lábọ̀ rẹ̀. Torí pé ẹ ò wádìí ọ̀rọ̀ kẹ́ tó jáde sí mi. Ẹ ò ní lábọ̀ rẹ̀, ẹ ò ní lábọ̀ rẹ̀, ẹ ò ní lábọ̀ rẹ̀, ẹ ò ní lábọ̀ rẹ̀. Torí mi ò ṣe yín. Torí ẹ kọ̀ láti pé ẹ wádìí ọ̀rọ̀. Kó tó di pé a lọ jìnnà, mo fẹ́ kẹ́ wo fídíò yìí.
Yẹ̀ ń wò. Wọ́n sì ní bàbá ní ọmọ yìí kéré. Wọ́n ní táwọn wá náà ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n lè wá ní ìsìn kí ìsàlàyé mọ́. Ẹ̀ rí bẹ́ẹ̀ tẹ̀lé.
Sọ pé àwọn ń condemn ẹ o, wọ́n kàn sọ pé ó kéré ni. Wọ́n láǹfààní Kí wọ́n má sọ irú ọ̀rọ̀ yẹn jọ́ náà, kí wọ́n da ètò yẹn rú, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀. Kódà nínú ìdí mi ò fi kún jímọ̀, bàbá ń dákọ ẹlòmíì nígbà tí wọ́n ń dáńkọ, nígbà tí bàbá Pàkó yìí ń dákọ tèmi, ó kọ ẹlòmíì ni bàbá Ṣọ̀ún ń dá. Ṣùgbọ́n bàbá Ṣọ̀ún ṣe ń dákọ ẹlòmíì ni bàbá Pàkó yìí ń sọ fún wọn pé tọ́wọ́.
Àwọn èso sọ̀rọ̀ ká wọ́n pàṣọ bẹ́ẹ̀ mọ́. Bàbá sì ní tó bàbá ẹ ṣàdúrà fún àgbà tí wọ́n mú wá. Tí bẹ́ẹ̀ bá lọ kóòtù, ẹ bá lọ́jọ́ ẹ wà tún sọ pé kò rí bẹ́ẹ̀. N tó jẹ́ ń sọ̀rọ̀ nu, mo wá ní ọ̀rọ̀ yìí o. Wọ bàbá tó ní ṣe àgbàlagbà yan, ẹ tún àárín ara yín ṣe. Ìpínlẹ̀ la fẹ́ gbà yìí, ta láàlọ́ sábà báyìí?
Ọlọ́run.
Ń bọ̀ wọ́n lẹ́yìn láàlọ́ sábà pé ẹ bá ń gbọ́ lọ́wọ́ ẹ̀ náà láàrin ayé òtò. Àárín ayé òtò mi ní ẹ lọ tó kẹsàdúrà kalibari state capital gbà. Ẹ̀ ń sàfihàn yín ni. Èmi ọmọ ọlọ́pàá, ẹ̀ ń sàfihàn yín ni.
Ẹ ṣeun.
Tó ẹ̀ ń bọ̀ ó tó mi ní ẹ lọ tó ọ̀rọ̀ yìí o. Wọ bàbá tó ní ṣe àgbàlagbà yan, ẹ tún àárín ara yín ṣe. Ìpínlẹ̀ la fẹ́ gbà yìí, ta láàlọ́ sábà báyìí?
Ọlọ́run.
Ń bọ̀ wọ́n lẹ́yìn láàlọ́ sábà pé ẹ bá ń gbọ́ lọ́wọ́ ẹ̀ náà láàrin ayé òtò. Àárín ayé òtò mi ní ẹ lọ tó kẹsàdúrà kalibari state capital gbà. Ẹ̀ ń sàfihàn yín ni. Èmi ọmọ ọlọ́pàá, ẹ̀ ń sàfihàn yín ni.
Ẹ ṣeun.
Tó ẹ̀ ń bọ̀, ẹ̀yin ni ẹ lọ tún ṣe, ẹ lọ wá lùkùránì, ẹ lọ tọrọ àforíjì kí lù yọ̀ ọ̀dà. Èmi ò jù wá ń lọ.
Àmín. Ẹ láti bá ṣe ní àti lẹ́kọ̀ọ́ fún bàbá.
بسم الله الرحمن الرحيم. أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Bí bàbá ṣe wí.
A ní bàbá ṣe wí.
Ẹ kí wọ́n sọ pé kò sọ.
Ọ̀rọ̀ ìpèsè àdúrà ni ẹ lọ ṣe.
Ẹ pé kò sí bí wọ́n ṣe wí hùn.
A ní bí wọ́n ṣe wí.
Bẹ́ẹ̀ náà wọ́n ṣe wí nù.
Bẹ́ẹ̀ náà wọ́n ṣe wí nínú fídíò.
Bó dẹ̀ ṣe rí náà nù.
Bó ṣe rí náà nù.
Èmi ò jẹ́ Ní ọmọ kí wọ́n kà.
Ṣùgbọ́n bàbá. Bàbá, ìtẹ́mi fẹ́ ṣàlàyé mẹ́ ni wípé Àwọn ọ̀sọ́ pé kèé sara wa.
Wọ́n ní táwọn fẹ́ sàrà ń bẹ ni pé. Àwọn ò ní ìsara wa.
Àìsọ pé kèé sara wa.
A sọ pé kì í sara wa.
Àwọn ìdílé wọn ni wọ́n ní kèé sọ ọmọ àwọn.
Àwọn àdílé wọn ní kì í sọ máa àwọn.
Àwọn èso kèé sara wa.
Àwọn ní ìsara wa.
Tí ìdílé wọn bá sọ wípé ọmọ àwọn ni lọ́la.
Pàtó yìí.
Tí ìdílé wọn bá sọ pé ọmọ àwọn ni lọ́la.
Ó kú ọwọ́ gbogbo wọn, àló kú ọwọ́ yín, àtúnṣe wà lọ́wọ́ yín.
بسم الله الرحمن الرحيم وصلى الله على من لا نبي بعده وآله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. A kú ojúmọ́, a kú ìjọ́ mẹ́ta, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Àdúrà ó gbà, Ọlọ́run ó bí àbùkátà wa. Ọlọ́run yóò ṣàánú wa nílùú Ògbómọ̀ṣọ́, yóò sì bá ní tún Ògbómọ̀ṣọ́ ṣe, àti ọ̀tá ilé àti ọ̀tá òde, àti olùbàjẹ́ inú ilé àti olùbàjẹ́ òde. Ọlọ́run yóò la ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ gbogbo wọn. Mo mọ̀ọ́mọ̀ click lórí fídíò yìí nítorí pé ọ̀rọ̀ nǹkan tó lágbára ní, bó bá sì ti bọ́lẹ̀, ó ti di ohun tí a lè máa refer sí. Mo listen sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ pẹ̀lú Parako yìí. Ẹ rí i pé láti ọjọ́ yìí náà, ọ̀rọ̀ ń wà lórí pé kí gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa bí àdánwò yìí ṣe ṣẹlẹ̀ kó ń kálukú state side ẹ̀. Ṣé wàá rí bọ́rọ̀ tí ń rí nísìnyí abẹ́rẹ́? Even bàbá Ìtábì yìí tí wọ́n ń sọ̀rọ̀ yìí gan-an, ṣáwọn gan-an lè sọ pọ́wọ́ àwọn mọ́ lórí àlámọ̀rí? Irun ibi tí wọ́n wà yẹn, àyè àwọn baba ńlá baba wọn ni tí àṣẹ sì ń bẹ ń bẹ ní ti ìbílẹ̀. Ṣé wọ́n lè fi ibi tí wọ́n wà yẹn búra pé bí ọ̀rọ̀ tọ́lé ṣe jẹ́ l'Ógbómọ̀ṣọ́ àwọn ò mọ̀ sí, tàbí pé bóyá ọwọ́ àwọn mọ́, àwọn ò gba nǹkan kan lọ́wọ́ ẹnì kankan, tàbí pé bóyá àwọn ò mọ, àwọn ò ṣe agbódegbà láàrin pé ẹni tí wọ́n fẹ́ lónìí? Ẹ wo bí bàbá Pàkó yìí ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pé kò sọ̀rọ̀ lẹ́nu wọn. Àmọ́ tó bá ṣe pé wọ́n ti ṣàlàyé ohun tí wọ́n mọ̀ nípa àlámọ̀rí yìí, àtèyí tó dáa o, àtèyí tí ò dáa, àtèyí tó favour wọn, àtèyí tí ò favour wọn, tán bá ti lè sọ sáyé, ìjọ́ kan náà ni èèyàn máa ń dá ìpayà láyà. Ìjọ́ kan náà lèèyàn máa ń dá ìpayà láyà. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ òdì sí yàn lórí àṣìṣe kan, ẹ̀ẹ̀kan náà àbí ẹ̀ẹ̀mejì náà ní sọ. Tó bá ti bó tún ti ń repeat ẹ̀, yóò di alábùkù. So ntẹ́mi ó gba Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí nímọ̀ràn, pàápàá bàbá Pàkó yìí, ní tí màá gba gbogbo yín nímọ̀ràn òun náà ni pé ẹ sọ ohun tẹ́ bá mọ̀ lórí àlámọ̀rí yìí, torí pé ń tẹ́ rò pé ń bò yẹn, ìta ni everybody wà o. Gbogbo wa pátá ìta la wà ní ìsẹ̀mí tá à ń lò nísìn. Àṣírí ti ibi tẹ́yin ò mọ̀ pé àṣírí ti tú sí, àṣírí ti tú síbẹ̀. So ẹ mọ́ wájú jẹ́ pé ibi tẹ́ ẹ̀ fọkàn sí ni ọ̀run tí wàá máa jáde, tí ó wàá dàbí ẹni pé ẹ ní tẹ́ ẹ lè wí. So ó ṣe pàtàkì púpọ̀ o. Àti bàbá Pàkó yìí, kọ́lọ́run jẹ́ ká rí i pé àti gbogbo ẹ̀yin yòókù náà tẹ́ ẹ bá mọ̀ pé lọ́nà kan àbó mi ẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ sọ gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀ sáyé. Ẹ jẹ́ ká yóò mọ̀ látọ̀dọ̀ yín so that wọn ò fi ní lè ró irọ́ mọ́ yín lára. Ìmọ̀ràn tèmi fún yín nìyẹn o. Bákan náà, bàbá Ìtàbí yìí tó wá ń sọ̀rọ̀ nísìnyí wípé ọwọ́ àwọn àáfàá ló wà, ṣé kò sọ́wọ́ tí wọ́n ń bẹ̀? Ṣé kò sọ́wọ́ tí wọ́n ń bẹ̀? Tọ́ ká tiẹ̀ wá pé ó wà lọ́wọ́ àwọn àáfàá wípé nígbà tí wọ́n fi ń gba ẹni yìí gẹ́gẹ́ bí ara wọn, torí tí àwọn àáfàá ogun lé náà ni pé ẹni tí àwọn ará ilé Ayílára fà kalẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ọba nìyí. Tọ́ ìmáàmù ọba ni ó sì máa jẹ́ olórí fún gbogbo àwọn ìmáàmù tàbá àáfàá yòókù tó kù nínú ìlú. Ètò nìyẹn. Báwọn àáfàá bá tiẹ̀ wá gbà bẹ́ẹ̀ ní ìsìn tí ọ̀rọ̀ wa ti hàn pé ìmáàmù ṣe ìmáàmù ọba, ìmáàmù kì í ṣe ọmọ ilé Ayílára tí ó fi máa jẹ́ ìmáàmù ọba, kí ni ìgbésẹ̀? Torí pé bàbá Ìtàbí yìí ń béèrè pé ṣé ẹ lè lọ sí kóòtù kẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé bàbá Ìtàbí yìí náà ti gbà yí pé ìmáàmù ṣe ìmáàmù ọba, ọba kọ́ ló fi ìmáàmù jẹ? Ṣé bàbá Ìtàbí yìí náà ti gbà yí pé tí àwọn lè lọ jẹ́rìí ní kóòtù pé mọ́ṣáláṣí yẹn kì í ṣe ti ìran Ṣọ̀ún? Ṣé àwọn lè lọ jẹ́rìí bẹ́ẹ̀? Àbáwọn kọ́ ni wọ́n fi jẹ? Ṣáwọn kọ́ ni wọ́n fi jẹ? Ṣé ńgbà tí wọ́n fi jẹun, ṣé mo ò lágbára, Ṣọ̀ún ò lágbára àti sọ pé ìǹfi ọ́ jẹ mọ́ nítorí nǹkan báyìí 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 báyìí? Ṣé Ṣọ̀ún ò kò ságbára bẹ́ẹ̀ fún Ṣọ̀ún ni? So ẹ̀rí pa tí mo ń sọ láti pilẹ̀ wípé kìí ṣàwọn tí wọ́n fojú hàn yìí nìkan ni ọ̀tá ìlú. Ń bẹ nínú àwọn ọlọ́mọọba náà tí wọ́n jọ́ta ìlú, ń bẹ nínú àwọn olóyè tí wọ́n jọ́ta ìlú, ń bẹ nínú, ó kò sí igun kan tí Ògbómọ̀ṣọ́ pín sí tí ò sí àwọn ọ̀tá ìlú ńbẹ̀, tí ò sí àwọn ọ̀tá ọba Ghandi ńbẹ̀. Àmì mi mọ̀ pé wọn ò fi èrú tàbí àbòsí pilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìlú àmọ́ náà sí ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ní lẹ́mìí pé òun lè hùwà aburú kan pẹ̀lú Ògbómọ̀ṣọ́ tóun ó jẹ lọ, ó ń tanra rẹ̀ ni. Gbóhùn ò forí fa, àwọn ọmọ rẹ̀ ó forí fa, kódà ìran rẹ̀ ò ní gbóòórùn ẹni tí ń jẹ́ ìgbádùn kankan tí ó fẹ́ yọjú l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀ ń bá fẹ́ kó gbọ́, ẹ̀ ń bá fẹ́ kó máa lo agídí ìṣó. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Hello, salaam alaikum warahmatullahi. Àkó àsìkò yìí. Ó dáa pẹ̀lú ẹni tó gbé fídíò yìí wọlé. Irú àwọn pàràkò yìí gan ó yẹ kó ti tú láwàní kúrò lórí wọn. Ta ló fi jóyè ẹ̀sìn? Ta ló fi jóyè ẹ̀sìn? Ta ló fi jóyè ẹ̀sìn? Ó yẹ kó ti tú láwàní kúrò lórí irú àwọn pàràkò yìí. Ẹ̀yà ti gbé e lọ sí Ìlọrin níjọ́ yẹn tí ò sáwọn èèyàn tó tẹ̀lé tí wọ́n ń defend ẹni. Kí wọ́n ti yẹ̀yẹ́ ẹ̀ kan ti mú un lọ. Bó ti ẹ̀ jẹ́ ọjọ́ méjì mẹ́ta ló lọ lò ní correctional center ni kì bá mọ̀. Torí gbogbo wa la gbọ́ lóòótọ́. Títọ́ ní afúnra ẹ̀ sọ lórí múbàrí rí. Ní pé bí bàbá Ṣọ̀ún àná ṣe ń sọ pé ọmọ yìí kọ̀, wọ́n ní pàràkò yìí ló ń sọ pé òun náà ni. Wọ́n ní bàbá dẹ̀ sọ, òun fúnra ẹ̀ ní bàbá sọ ó tó ẹ̀mẹ́ta tí bàbá fi ń sọ pé ọmọ yìí náà, ọmọ yìí kọ̀. Òun náà sọ pé ọmọ yìí náà ni. Wọ́n tún sọ yẹn pé bàbá sọ pé ó kéré. Àwọn pàràkò yìí náà ni wọ́n lọ pàdé àpò pẹ̀lú wọn nígbà náà. Kóun náà gangan kì í ṣáà ń gbé Kùránì síta. Ó yẹ kó gbá ọkọ̀ yẹ̀yẹ́ kó wo fìtínà tí wọ́n kó lù sí. Wọ́n tún wá ń gbà láàyè, ó sì ń gbá gbádá káàkiri láàárín àwọn ẹni rẹ̀. Àwọn náà ò sínú àwọn èèyàn rẹ̀. Ọlọ́run á ṣàánú pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run gbẹ̀tọ́ padà fẹ́lẹ́tọ̀. Inshallah bi kudrati. Assalamu alaikum warahmatullahi.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo wa nínú ìkànnì alálùbáríkà Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum for the world.
Mo fẹ́ kí ọ̀rọ̀ bàbá wa Jamiu láti Kaduna, mo fẹ́ kí ọ̀rọ̀ wọn lẹ́rìn pẹ̀lú post tí mo click lórí ẹ̀ yìí. Ah bàbá, tí ọba kú díẹ̀ káàtó fún bàbá Jamiu yóò tún máa dà sí ni. Allahu Akbar. Tí irú ẹ̀yin olódodo báyìí bá pé 10 lórí ìrìn àjò ìmáàmù Ògbómọ̀ṣọ́ ẹ̀yìn wàhálà ọ̀rọ̀ yóò ti yanjú tipẹ́. Ní kínkín ọ̀rọ̀ bàbá wa Jamiu lẹ́yìn, bàbá wa Parakoyi Àdéní of Ògbómọ̀ṣọ́ land, bàbá, this is time, àkókò lélẹ̀ láti jẹ́ kẹ́ ẹ jí gbogbo ayé. Àwọn èèyàn tí ń challenge yìí ti pẹ́ láti jẹ́ kẹ́ ẹ jí gbogbo ayé ọmọ ń tọ́ pamọ́ lórí ìrìn àjò yìí. Ńgbà tí bàbá fipá ju yẹn tí ń sọ̀rọ̀ ń bí parọ́pọ̀ tí wọ́n láwọn sí yẹn, ó mímẹ́ ó tún mí lára ẹ pé nígbà tí mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá yẹn, mo rí pé pọ́ìntì pọ̀ náà tí bàbá yẹn sọ tọ́ta bọ́n kálukú ó sọ yìí tọ́ta bẹ́yìn náà. Bàbá Parakoyi yìí, bàbá fipá ju yẹn ní bí Parakoyi tó mú lọ sọ́dọ̀ ọba kúkú ń bẹ láyé. Bàbá yẹn sọ, he said it. Ẹni tí ò bá gbọ́ àárín yẹn dáadáa kó tó lọ tó gbọ́. Bàbá fipá ju yẹn sọ̀rọ̀ yẹn nínú pàdé parọ́pọ̀ tí wọ́n láwọn sí. Mo expect pé lára àwọn tí ó jáde ìkéèsì bàbá yẹn, ó yẹ kí bàbá Parakoyi jáde náà, bọ́ nothing. Ká ṣe clarify àárín tí wọ́n sọ yẹn, ká ṣe wá nǹkan kan sọ káwọn náà fi defend àárín yẹn. No, nothing. Ẹ wá wúlò ní tí bàbá tí wọ́n ń pè mí ọmọ ọkọ tí wọ́n ń pè bàbá àgbàlagbà yìí náà sọ wọ́nranwọ̀nran láago mélòó. Bọ́ bàbá ọba His Imperial Majesty the Paramount Ruler of our land, bàbá ọba gbọ́n ju gbogbo wọn lọ. Bàbá ti mọ̀ pé òpùrọ́ pọ̀ l'Ógbómọ̀ṣọ́, òpùrọ́. Bàbá sì ti rìnà rí intelligent bàbá ju gbogbo wọ́nranwọ̀nran tẹ̀ ń ṣe yìí lọ. Bàbá sì lọ kọ òlu. Ẹ ẹ́ rí i pé bàbá sọ ọ́nà ọ̀rọ̀ wọn jọ special juma prayer fún Cradle Carnival. Bàbá ní bàbá ṣe ń sọ̀rọ̀ lé nígbà táwọn ò sí ń bẹ̀, ṣùgbọ́n ti pé ààfin kọ́ wọn ti fòun jẹ. Bàbá tí wọ́n ń sọ̀rọ̀ ọ wà lẹ́rẹ́jọ́ tó pè pa ààfin kọ́ làwọn ti ń jẹ, pé sọ̀nkọ́ ní fa àwọn jẹ. Wọ́n ní lágbájá ọ̀ máa ń ṣépè, ó ní kò ní dá fẹ́ni sọ pé òun máa ń ṣépè. Bàbá bójú ọba tó èyí tí wọ́n wí, èyí tó wí ìṣèjú ẹni tó sọ náà ṣé kì í ti ṣépè. Wọ́n ló kùrọ̀ níyàn èèyàn bá rọ́ dépò, ó sì tún pẹjọ́ náà, ó sì tún pẹjọ́ ọ̀rọ̀. Ẹ̀ wá ń wí tí ò sí ẹ̀yẹ ká máa gbọ́ lẹ́nu àgbàlagbà tó wá jẹ́bẹ̀ láti ìran ọba. Bàbá Jamiu ẹ ti sọ̀rọ̀ ṣẹ́kù, but bí àwọn àgbàlagbà ṣe ń tàbí bàbá Parakoyi ẹ tó ẹ rí i pé lára àwọn tí wọ́n táwọn yẹn sọ ní èmi kàn kín lẹ́yìn inú ẹ̀ náà ni alápánsẹ́pọ̀ náà lọ sọ pé ńjọ́ kìíní àná tẹ́ mọ́ òun lọ bàbá fẹ́ mọ̀ dínà òun lòún sáà ń pé ẹ̀yin lẹ́ ń pé òun ni. Ńjọ́ kìíní gẹ́gẹ́ náà fúnra yín sì ti já mọ̀ pé lórí ọ̀rọ̀ rẹ̀ international àbòsí bẹ́ẹ̀ ẹ spell international àbòsí yẹn fún ayékáyé ó gbóná. Ẹ sọ sáìdì tí yẹn clear ara yín. Mo sọ́ọ̀rì láti ṣe lè ẹ rí i pé bàbá kan náà ti sọ̀rọ̀ kí ọ̀rọ̀ bàbá Jamiu lẹ́yìn pé alẹ́ ń wò wọ́n. Èmi personally o, mo sọ́ọ̀rì láti ṣe lè torí pé aṣíwájú wọn jẹ́ bàbá wọn jẹ́ mùsùlùmí sí mùsùlùmí, but nítorí jẹ́ sọ́ọ̀rì yẹn, each time tá a bá ti ní program tí mo bá ti rí bàbá Parakoyi lára àwọn tá ń moderate program tá ń ó máa rí bákan lára mi pé wàhálà yìí ara àwọn tó kó wa sí ní àwọn náà wọ́n tún wá ń jọ gàǹbì àwọn gan tó sẹ́ni tó yẹ kó wà bí suspension náà lẹ́gbẹ̀ẹ́ kan náà níwọ̀n ìgbà tí wọn ò ṣetán láti bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ẹni tí bàbá káwa bá ń ṣe mo kí wọn. Ẹ wo bàbá tí wọn ò mọ̀ pìlọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n torí pé bàbá wa ti ró dòdò, bàbá wa dúró. Ẹ̀yin tẹ́ wá mọ̀ pìlọ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ tẹ́ mọ̀ pìlọ̀ ọ̀rọ̀ tẹ́ ní tẹ́ lè ṣe sí ọlọ́rọ̀ tẹ́ lè sọ tí gbogbo ọ̀rọ̀ sì yanjú, ẹ kọ́ ẹ sọ. Ẹ̀yin náà làásì tó ń rí lásìwájú tó ọlọ́ba yanjú ẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Hello, assalamu alaikum warahmatullahi. Ara akọ àsìkò yìí. Pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá tí mo kílíkì lórí ọ̀rọ̀ wọn yìí tí wọ́n sọ yìí, bàbá wa Adédayọ̀, ọ̀rọ̀ tó dùn ni. Ṣùgbọ́n ibi tó kù sí ni pé ẹ̀yin náà tún ń rọ̀ wọ́n. Kò nídìí kẹ́ ẹ rọ̀ wọ́n. Mo sọ lẹ́ẹ̀kan níwájú náà ọ̀rọ̀ mi ní irú Ìparakò yìí gan ó yẹ kán ti tú láwàní kúrò lórí ẹ̀. Ṣùgbọ́n àbòsí ni ò jẹ́ káwọn náà gbádùn. But tá a bá rẹ́ni tó sún mọ́ wọn kó lọ sọ fún wọn kán bọ́ ọ̀tá gbangba ní wálíà ní gbogbo ojútáyé Kí wọ́n lọ ṣàtúnṣe, kí wọ́n sọ gbogbo ìrìn àjò tí gbogbo wọn jọ rìn lórí ọ̀rọ̀ Tọ́lẹ́à, kọ́lọ́run ọba lè bá ṣàforíjì fún wọn o. Ṣe é pé téèyàn bá fẹ́ tọrọ àforíjì, èèyàn ó tọrọ àforíjì yẹn ní èyí tó máa hàn dáadáa sí gbogbo ayé, tí ẹni tó ṣẹ̀ náà tí ó wà níran kan pé Ọlọ́run ṣeun o, tí ń dùn òun, wọ́n sọ bó ṣe jẹ́. Ṣùgbọ́n láì ṣe yẹn, tẹ̀ẹ̀kan tó wá ń tẹ̀ẹ̀kan ń dagbádà bolẹ̀, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tọ́wọ́ bá pa ẹ̀dá èèyàn bá ká yín tàbí tọ́nà ń bá lọ bò yín láṣìírí, àṣírí bíbò yẹn ò dá o. Tẹ́ bá kú òun mẹ́ta, àwọn ọmọ yín á jẹ nínú yẹ, àwọn ọmọ yín wọ́n á jẹ nínú yẹ. Ó better kí ìyà Ọlọ́run ọba, ìtìjú téèyàn fẹ́ gbà nígbà téèyàn bá sòótọ́ ọ̀rọ̀ pé tán bá ìjọ kan ṣe tán bá fi ṣe kinní pẹ̀lú yín tó máa wá doríire fún yín, ó sàn fún yín ju kó wá jẹ́ pé wájú Ọlọ́run lọ́lọ́run ti wá ṣàdójútì fún yín lọ, torí Ọlọ́run ò ní gba tútù ń bá yín pẹ̀lú gbogbo fìtínà tẹ́ ẹ fi àmánà tí àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ tán gbé lé yín lọ́wọ́ pàkó yìí, tẹ́ ẹ fi dálẹ̀, tẹ́ ẹ fi dá fìtínà lẹ̀ sínú Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ fi dá wàhálà lẹ̀ tí tó wá ń yípo, tọ́pọ̀lọpọ̀ èèyàn ti kú nú ẹ̀, tọ́pọ̀lọpọ̀ èèyàn ti di tán ti bọ́ sínú ìṣòro nínú ẹ̀, tẹ́yìn fi dálẹ̀, tẹ́yìn tí wọ́n á ń wò pé bóyá olóyè ní ẹ̀ sínú olóyè kankan, kó má bàa wá gùn lọ lórí àwọn ọmọ tó ń bọ̀. Ó better kẹ́ bọ́ta lásìkò tó ń dùn tó lè táwọn èèyàn ó mọ̀ yín lọ́kùnrin, tí Ọlọ́run bó lè wá ṣe kẹ́yìn tí ó ṣàforíjì fún yín. Ó better kẹ́ ti ṣe lásìkò yìí ń sìn. Sàmú àlékún warahmatullahi.
Mo rò pé ẹ ti rí bí fídíò yẹn ti ṣe rí. Mo rò pé ẹ ti gbọ́ àwọn comment tó wáyé ní platform Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Ṣe rí platform yẹn, fọlá wípé ó ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ. Wọ́n kó àwọn kan bọ̀ wá láàrin débi wọ́n wá là wá sáàrin, tí wọ́n kó sí wọn láàrin, tí wọ́n dá ìjà lẹ̀ láàrin wọn. But I remain resolute. Wọ́n pè níbí, pè níbí, pè níbí, mi ò mind. Platform tí mo dálẹ̀, wọ́n tún lọ gang up, wọ́n tún lọ pé kán lọ yọ mí kúrò nínú platform. Àwọn kan tó ń claim ìmọ̀ páwọn èèyàn máa claim SIM card ẹyọ kan, kéèyàn mẹ́ta mẹ́rin. Ògbómọ̀ṣọ́ mo ti gbúròó lè rí. Bàbá wa kábíyèsí pé lÓgbómọ̀ṣọ́ làwọn ti gbúròó ohun tí wọ́n ń pè ní mùnáfìkì. Báwọn mùsùlùmí náà wọ́n tú fáwọn. Ah, mùnáfìkì tí wàá gbá okùn láàrin àwa mùsùlùmí. Ah, no, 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 no. Tá a bá fẹ́ dáná Ọlọ́run ọba búra lókù. Mùnáfìkì tó wà láàrin àwa mùsùlùmí, mi ò bá ẹni tí ì bá pàdé nínú ẹ̀sìn mi, bóyá torí bí ọba wọn jókòó kí n bá wọn ṣẹ̀sìn wọn ni pé kí n lè bá wọn mọ̀. Gbogbo problem tẹ́ tó wà l'Ógbómọ̀ṣọ́ yìí pátá, àwọn mùsùlùmí ni. Gbogbo problem tẹ́ tó wà l'Ógbómọ̀ṣọ́ yìí pátá, àwọn kan bẹ tí ìran wọn ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ rí. Nígbà tó délẹ̀ tán ní ìsìn, àwọn náà gbáwájú gbẹ̀yìn, gbáwájú. Tẹ́ bá dénú ẹgbẹ́ yìí, àwọn lẹ́ẹ̀bà wájú. Tẹ́ bá dénú ẹgbẹ́ yìí, àwọn lẹ́ẹ̀bà wájú. Tẹ́ bá dọ̀hùn, àwọn lẹ́ẹ̀bà wájú. Àwọn náà, àwọn ní special advisers, àwọn náà ti di social media lawyer. Àwọn náà máa conclude pé nǹkan báyìí ló lè ṣẹlẹ̀, nǹkan báyìí kí ó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ lórí irọ́ ni, lórí àníyàn burúkú, ẹ̀jẹ̀ burúkú tó wà lára wọn. Kò lè dà mí láàmú, torí pé nígbà tí wọ́n bá ti lè múgi tó ti fi gún ọmọ ìyá ẹ̀ lójú, tó fi lè gún ọmọ bàbá rẹ̀ lójú, ta ni ò ní fi gún lójú? Ìtàn burúkú kò lè dùn mí. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá ṣe wà l'Ógbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ti ṣe rí wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, bẹ̀rẹ̀ láti ilé àwọn ilé ọba. Ẹ wo bàbá tó sọ̀rọ̀ aburú mọ́kù, ikú rí mi sá, ikú yẹ, ikú dọ́là, ikú ṣe kinní kan, ikú ṣe kinní kan, tó fi débi aburú mọ́ ẹ ó kúnjọ́ kan. Ọ̀rọ̀ tẹ́ sọ sílẹ̀ yìí tí ò ní tán mọ́, tó yẹ pé làwọn ọmọ yẹn ọmọ gbé lórí báyìí, tó mọ ká lórí pé dákun torí ṣàforíjì fún wa. Àmì tó rán bàbá tán fi sọ nǹkan tí wọ́n sọ yẹn, ó ń ṣẹlẹ̀ ní Mẹ́kà pẹ̀lú àwọn tán gbógun tà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣé wọn ò mọ sunkún kiri gẹ́gẹ́ bẹ́yìn àǹfà àbẹ̀ ṣe wí? Ṣẹ́rí set àwọn ilé mọ́gàjì tán jẹ́ àwọn ọmọ ilé ọba, nínú pé problem yìí, bí wọ́n ṣe taná ran problem yìí tó fi fẹ̀ lójú gidi gan, àtọ̀dọ̀ wọn ló ti bẹ̀rẹ̀.
Torí àwọn tó ń lò wọ́n lò wọ́n, àwọn tí mọ reason tán fi ń lò wọ́n. Àwọn yẹn lò wọ́n in such a way tó fi jẹ́ wípé wọ́n jẹ́ kán lọ rèé ní ìgbàgbọ́ wípé wọ́n lágbára ju àwọn olóyè ìlú lọ, wọ́n lágbára ju àwọn afọbajẹ lọ. Torí nígbà tí Yunusa fi kọ́kọ́ pe Ṣọ̀ún in council lẹ́jọ́, tí kóòtù ní kó lọ rí kọ letter of apology, kó sì padà lọ sílé, kó lọ rí yanjú ọ̀rọ̀ ara rẹ̀ nínú ilé, kó dẹ̀ san ₦2 million ní owó ìpẹ̀jọ́. Wọ́n sáré san ₦2 million yẹn. Ìgbà tán fẹ́ gba letter of apology, àwọn mọ́gàájí mọ́gàájí ilé ọba, àwọn náà kóra wọn jọ tán ní kí Yunusa lọ rí kọ lẹ́tà wá fáwọn. Wọ́n tẹ àwọn Ṣọ̀ún in council, wọ́n tẹ̀ wọ́n mọ́lẹ̀. Àwọn ti gbàgbé wípé gbogbo àwọn council làwọn, láti pé ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ń sojú, kìí ṣe pé wọ́n ń sojú ìlú lápapọ̀. But Ṣọ̀ún in council, gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá, wọ́n ń sojú ìlú ni, tí máwọn afọbajẹ. Wọ́n wá dúndùn wípé àwọn lálágbára lásìkò ìgbà náà. Ẹni tí mo lè, àwọn tí mo lè gbẹ̀rí jẹ́ nínú gbogbo wọn pátápátá, àwọn méjì ní ojú méjì lọ. Mi ò sì ní fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Lẹ́yìn ẹ káàárọ̀, ẹ káàsán, tọ́lọ̀ ní kó pè mí pẹ̀lú bàbá wa Ọdún Àròpọ̀. Kò sí nǹkan tó pàápọ̀ dábàá fún mọ́ nǹkan kan pàápọ̀. Prince Adémọ́lá Bọ́láńtà, lẹ́yìn ẹ káàárọ̀, ẹ káàsán, mi ò mọ́lé wọn. Ọlọ́run ní kí wọ́n jẹ́ni tó dúró dáadáa láwọn méjèèjì lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn lílé yìí o, àtọ̀rọ̀ ìdílé o. Èyí tó bá jọmọ́ ti ìdílé táwọn ọba sọ, ẹ jẹ́ ká sọ. Èyí tó bá jọmọ́ ti tẹ̀sìn, ẹ jẹ́ ká filẹ̀ fáwọn ẹlẹ́sìn. Ohun àwọn méjèèjì yẹn le lórí ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, but ohun bàbá tẹ̀rí tó ń sọ̀rọ̀ tán, bàbá Burúmọ́kù, ohun tí wọ́n ló lé nílé wípé kò sí nǹkan kan tó lè ṣe Yunusa. Bàbá Burúmọ́kù yẹn dúró de Yunusa, kìí ṣe bẹ́ẹ̀ di bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí ni wọn ò fi ṣe ti kábíyèsí. Tipátipá làá fi fẹ́ràn Ṣàngó ni ńlọrọ̀ bàbá wa Aburúmọ́kù pẹ̀lú ààfin lórí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ land. Gbogbo ẹnu, gbogbo ara ni mo fi sọ. Ń bẹnu countenance wọn, ń bẹnu ìṣesí wọn, ń bẹnu ìwà wọn, ó ní ń bẹnu ọ̀rọ̀ wọn tí wọ́n bá ń sọ. Òní kó ti bẹ̀rẹ̀ Ògbómọ̀ṣọ́ ń wá state, Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ń ṣàdúrà. Ṣé ẹ̀sìn bẹ́ẹ̀ ńgbà tán pé wọ́n fi kọ́kọ́ tó Ògbómọ̀ṣọ́ pé wọ́n sáré pé wọ́n wá sí state? Àwa yìí bá ṣe kéré tó ní ìṣe, ó ní nǹkan tá a ṣe nípa rẹ̀ ní within our own time nígbà náà. Àwọn eléwo náà ní òjò ṣe é ṣe gbogbo àwọn tó ń dé nìsí, tó ń sáré, tó wọ́n ń gba ipò, tó ń ṣe kíni, tó ń náwọn aláṣíwájú Ògbómọ̀ṣọ́ ni. Ṣé báwọn náà wà ní front, àwọn náà wà níwájú àìṣeéṣe ìgbà náà. Ìní fẹ́ divert attention ara wa lórí nǹkan tí mo sọ, torí pé látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ YouTube, bí mo ṣe bẹ̀rẹ̀ yìí, ọ̀rọ̀ Yunusa àti ìlú Ògbómọ̀ṣọ́, bí Ògbómọ̀ṣọ́ ó sì lálàáfíà tí Yunusa bá lọ ìní mo tẹnu mọ́. I can change my content anytime I feel like changing it. Mi ò ṣetán láti change ẹ̀ torí pé nǹkan tí a gbẹ́nu lé ò tí ì jiná ní òfin jẹ́ kí n gbẹ́nu kúrò. So ẹnì kẹ́kọ̀ọ́ lè distract mi lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Tá bá ní ká gbé padà, ká wá yí padà síbi tọ̀rọ̀ ti tẹ́lẹ̀sìn lè ṣé bàbá wa Burúmọ́kù sí wọn kì í ṣe Christian ni? Kí ló jẹ́ tán fi gbógun ti kábíyèsí? Ṣé wọn jọ wọ́ra pẹ̀lú bàbá Balógun? Sọ̀rọ̀ ìlú náà ló tó bẹ́ẹ̀? Ṣé ìfẹ́ ìlú náà ló débẹ̀? Wọ́n lè mọ̀mọ́ kíra wọn, but nínú ìwà wípé akọ̀tí lágbájá, wọ́n jọ ń ṣe papọ̀ náà. Bẹ́ẹ̀ ni gbogbo bẹ́ẹ̀ ṣe rí wọ́n ṣe ń sọ̀rọ̀ yún tí Pàràkò yìí ń sọ̀rọ̀. Mo rí pé yín náà ti rí fídíò bíi tí Yunusa náà ti sọ pé bọ́n ṣe ń dákọ̀ ẹnìkan, bẹ́ẹ̀ ni Pàràkò yìí ń sọ pé Yunus Toliat. Àwa gbọ́, àwa mọ̀, àwọn tó sì sojú wọn pẹ́ni tí ń dákọ̀ ni wọ́n sojó, wọ́n sojó. Wọ́n wá ń retí pé àwa tá a yọ gbọ́ ní ká máa sọ. Ó sì ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n sá.
Àwa ní káwọn forí rọ́kú. Wọ́n sojo láwọn tọrọ sojú wọn tán mọ̀ bẹ́ẹ̀. Ṣé èèyàn kan ọ̀rọ̀ tí Yunusa ń sọ tó sọ kankan pé bàbá ń wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kíní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, ẹ jẹ́ ká bira wa léèrè pé ṣé àwọn èèyàn ò sí lórí ìjókòó níjọ́ náà ni? Àwọn special committee tó wà lórí ìjókòó tó wà lóru níjọ́ náà, sí wọn ò sí bẹ́ẹ̀ ni? Ṣé kò sí special committee kankan ní lórí ìdúró níbẹ̀ yẹn ni? Ẹ bá wọn náà gbé wọn lórí lọ́wọ́ tẹ́yìn fàálẹ̀ wọn lọ́wọ́, àbáwọn kọ́ ni? Àwọn olóyè yòókù nínú ẹ̀sìn, sí wọn ò sí lórí ìdúngbà náà? Bàbá wa Ṣúgà tàbẹ́kúta, ṣé wọn ò sí lórí ìjókòó ńjọ́ náà ni? Wọn ò sí bẹ̀ ni? Ṣé wọn ò sí bẹ̀ ni? Ṣé wọn ò gbọ́ pé wọ́n ń dákọ̀ ẹlòmíì tí wọ́n fi lórí ìwé nírà wà ní? Ẹnìkan bẹ láàfin yẹn, ìjọ tẹ bá taná bọ̀ ni màá taná bọ̀. Ó mọ ọ̀rọ̀ yẹn láti bẹ̀rẹ̀ débi tá a fi dé yìí. Níjọ́ náà tó yẹ pé onítàn ní advice, ẹ wo, ẹ ti pẹ́ pọ̀jù lórí òrùfà, ẹ jẹ́ mọ́ lọ. Tẹ́ bá ilé pẹ́ pọ̀jù pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yìí, bàbá ọ̀dà gbogbo tẹ́ pé wọ́n ó dàrú o, bàbá ò ní dá yín lóhùn mọ́. Iná fi sáré kangaroo nǹkan tán ṣe nígbà náà tán fi gbé Yunusa jáde. Parakoyi, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pẹ̀lú alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti ìdílé tó fi ti jáde, kó fi ẹlẹ́dàánú ilé wọn tó fi jáde, tọmọdé tàgbà wọn, kó fi búra wípé àwọn ilé Ayélára ò ti kọ lẹ́tà síwájú wípé ọmọkùnrin yìí ò kí ń sọmọ inú ilé àwọn faramọ́ gbogbo kí ní screen tẹ́lẹ̀ fẹ́ lórí ṣe tí wọn ò jẹ́ kí lẹ́tà yẹn wọlé. Ẹ béèrè lọ́wọ́ wọn wípé ṣé mo kọ ìwé àbẹ́mi yìí ọkọ̀? Ẹ béèrè lọ́wọ́ Parakoyi, ṣé mi yìí kọ ìwé àbí mi ọ̀kọ̀wé? Ìkíní, ìkejì, gbogbo ẹ̀yin bloggers tẹ jáde, tẹ bẹ̀rẹ̀ sí mọ bí ìbú tẹ mọ nonsense tẹ nǹkan sọ, tẹ ń sọ sí kalẹ̀ káàkiri. Olórí burúkú ọwọ́ ara yín lè kàn déédéé mọ́, ẹ kàn déédéé rí i pé fóònù dín tẹ́ lè gbé jáde láti pé kẹfì make owó. The first person you can just do ní kẹ́ place photo mi kẹ́. Mo sọ fún yín pé jọ́ tí wọ́n bá bí yín léèrè ọ̀rọ̀ yẹn, wọ́n bí mi léèrè. Mi ò ní bí yín lórí, mi ì ní bí yín lórí social media báyìí. Àwọn tán máa bíyàn léèrè mọ́ ṣe máa bíyàn, mi ò ní fọlọ́pàá gbé yín. Ìrìn àjò yín ní òdì tọlọ́pàá. Mo fi Ọlọ́run ọba tí mo ń sìn, mo fi búra fún yín. Ojú mi rí tó lórí ìrìn àjò yìí kọjá kẹ́yìn rádaràda ọmọ òfò kan tó jáde ní ìsìnkú ẹ̀fẹ́ máa bú mi. Ojú mi rí tó dànkẹ́yìn olórí burúkú ọmọ kan wá dìde kẹ wá fún ìrí pé gbogbo tójú mi rí yẹn mọ́ parọ́ ni. Ẹ wá rò pé wá dìde ní ìsìnkú sí nǹkan tẹ́ lè ṣàfihàn kẹ́kọ̀ọ́. Ẹ ò ní lábọ̀ rí, ẹ ò ní lábọ̀ rí, ẹ ò ní lábọ̀ rí. Ọlọ́wọ́lá ìdájí tí mo fi ń ṣe, tí mo ṣe, ẹ ò ní lábọ̀ gidi tó dá láyé yín. Àwọn wọ́nà kí lóògùn mọ̀ sọ̀dá ẹ wá ń wọ́nà tẹ́sí mọ́ tarnish image mi, afẹ́ mọ́ ba èmi lórúkọ jẹ́ bí ìgbà tó yẹ pé mi ni mo bàdú jẹ́. You know what that means? Ẹ ò ní lábọ̀ gidi. Àwọn èèyàn ò ní jèrè yín. Ẹ̀yin gan tiẹ̀ ní jèrè ara yín dépò pé àwọn èèyàn ò jèrè. Gbogbo tí mo máa ti rántí yín ní ìsìn wàhálà yìí pé màá máa fún iṣẹ́. Inú òbí mi tó tásìkò yìí rí. Mélòó mélòó làwọn tó lè sọ̀rọ̀ sí mi wájú, kí ni mo sọ lórí wọn? But tí you just wake up in a day, problem tó ti wà lẹ̀ for 4 years, táǹtí ń pa, táǹtí ń sáré rẹ̀, táǹtí ń sáré, àwa la ò fẹ́ kó dariwo. I never even àwọn friends mi, kò sí kankan nínú àwọn tọ́jọ́ rẹ̀ mi tó yẹ pé ọmọ ìlú bomi tí mo fara mọ́ pé kí wọ́n bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìlú bàbá mi ni yóò dojú tì fún mi tó yẹ pé wọ́n bá wa dá sí pé Ògbómọ̀ṣọ́ ẹ̀ lè ṣe níta sá fún náà kó padà wá délẹ̀ yìí nísìn. Sógbómọ̀ṣọ́ ti di nǹkan ẹ̀yẹ nígboro nísìn? Ṣé kò ti di nǹkan ẹ̀rín nígboro nísìn? Kò mọ bà wá lójú jẹ́ nígboro. Bẹ́ẹ̀ bá pàdé ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn, ọmọ sọ fún pé kọ́lọ́ bá kọ́ bá fọ̀run kẹ́bọ̀ brother wa, brother Mikael Abẹ́sẹ̀. Tẹ́ bá pàdé Mikael Abẹ́sẹ̀, tẹ́ bá jọ dúró báyìí nígbà ẹgbẹ̀rún, tẹ́ bá jọ pàdé pẹ̀lú Abẹ́sẹ̀ tí wọ́n bá sí ní gbogbo ọjọ́ tá bá ti pẹ́ wọ́n gbé ẹ̀kú náà sí Yunusa yóò lọ báyìí. Ìyẹn ṣe jókòó sórí ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ báyìí, ṣé Yunusa yóò lọ báyìí? Wàláhì tàláhì, ẹ mọ iye àwọn èèyàn tẹ́ ti fọ̀rọ̀ yín, tẹ́ ti fi kó bá ọrọ̀ ajé wọn ni, ìdílé wọn ni, gbogbo ẹni. Ẹ wádúrà àwọn nǹkan tẹ́ ti fi kó bá. Ẹ̀yin wá data ìdẹ́ wá rò pé bóyá ẹ like, ẹ share. Ẹ̀yin náà ti mọ̀ pé àní parọ́. Bá ti sọ̀rọ̀ báyìí, òdodo ọ̀rọ̀. A bá ti ṣe báyìí, ẹ mọ̀ gbà wá gbọ́. Bá ti sọ̀rọ̀, àwa ni màláíkà. Bá ti sọ̀rọ̀ báyìí, kò sí kankan tó lè sọnù nínú. Kò ní dáa fún yín, ẹ ò ní lábọ̀ rí. Òótọ́ wo ló wà lẹ́nu yín? Òótọ́ orí burúkú wo ló wà lóyìn? Ògbómọ̀ṣọ́ ń dàrú lọ, ẹ sọ pé yín lóòótọ́ tẹ̀ ń bá balẹ̀ kalẹ̀ káàkiri. Ẹ̀yin mọye YouTube accounts tí wọ́n ti block lórí ọ̀rọ̀ yìí. Ẹ mọye YouTube account tí wọ́n ti pè àwọn ní YouTube account pé ẹ má ṣe nǹkan báyìí, ẹ má ṣe nǹkan báyìí, ẹ má tí wọ́n ti fowó block wọn. Ẹ̀yin mọye Facebook account tí wọ́n ti block lórí ìrìn àjò yìí. Because I remain resolute, mo dẹ̀ tún sọ fún yín pé tẹ́ ẹ bá tamper pẹ̀lú account mi, tó bá wù yín kẹ́ tamper pẹ̀lú account mi 300 times, Màá máa ṣí account mi immediately, màá máa ṣí ní 301 times. I made that known. Ẹ gbìyànjú kẹ́ máa ṣe ń orí ṣe ni, torí pé ìjọ tán bá ti ń tọwọ́ bọ̀ ọ̀rọ̀ account mi lọ́lọ́run máa tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Ọlọ́run máa yí screw ọpọlọ àwọn ọmọ wọn, yóò mọ láti kékeré làwọn ọmọ wọn ti máa sínwín, wọn ti máa gbé àwọn ọmọ kálẹ̀ káàkiri ìjọ tó máa fọwọ́ kan account mi. Gbogbo ẹni tó bá try láti pé òun ṣe nǹkan kan pẹ̀lú account mi, be it on Facebook or anything, gbogbo anybody nínú tó bá ti lóun try rẹ̀, bó bá ti ń type ẹ̀ báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ọpọlọ àwọn ọmọ rẹ̀ ní ó máa dàrú. Àwọn ọmọ wọn ò ní fi ọwọ́ wọn, àwọn ọmọ wọn ò ní fọwọ́ wọn tí ẹ̀ ní ṣe nǹkan rí láyé, wọn ò ní dàgbà bá nǹkan rí ní pé wọ́n rí nǹkan rí ṣe. Tí ó bá jókòó à ń sòótọ́ ọ̀rọ̀, ẹ wá gbógun tó lúwa rẹ̀ over what? Sọ fún pé mò ń gbowó lórí rẹ̀ ni. Ẹ̀ wá fi pé lọ́ba níkà ń gbowó ni, torí pé lọ́ba níkà ti ń gbowó lórí rẹ̀. I think the best thing tẹ́yìn náà ṣe ní ìsìn ni pé ó yẹ kẹ́yìn náà kẹ́ bẹ̀rẹ̀ sí wọn kẹ́kẹ́, you want to take your own cut of cake. Kẹ́yìn náà kẹ́mọ́ gbowó bí lọ́ba níkà ṣe ń gbowó lórí ẹ̀. You think I'm making it for money? I want you to know it pé I'm not making it for money. I'm making it for the survival of my land. Láti pé ká fi wà lórí òdodo. Ń padà bọ̀ wá báyìí. Eléyìí díẹ̀ ni. Máa padà wá yànnàná bọ́rọ̀ yẹn ti ṣe rí. Ọlọ́run pẹ̀lú gbogbo wa. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.